Hi guys, how are you today? It's been a while. In our last class, we learned about counting of numbers from number 1 to number 10. In today's lesson, we're going to continue from there. We'll learn about number 11 to number 20 in Yoruba language. Òǹkà iye ní èdè Yorùbá. Counting of numbers from 11 to 20. Let's do it together. 11, 11, ọ̀kànlá, 11, ọ̀kànlá. 12, èjìlá, 12, èjìlá. 13, ẹ̀tàlá, 13, ẹ̀tàlá. 14, ẹ̀rìnlá, 14, ẹ̀rìnlá. 15, àrúndínlógún, 15, àrúndínlógún. 16, ẹ̀rìndínlógún, 16, ẹ̀rìndínlógún. 17, ẹ̀tàdínlógún, 17, ẹ̀tàdínlógún. 18, èjìdínlógún, 18, èjìdínlógún. 19, ọ̀kándínlógún, 19, ọ̀kándínlógún. And 20, ogún, 20, ogún. Yes, now let's start all over again from the beginning. Are you ready? Now let's sing the song together.
11, ọ̀kànlá, 12, èjìlá, 13, ẹ̀tàlá, 14, ẹ̀rìnlá, 15, àrúndínlógún, 16, ẹ̀rìndínlógún, 17, ẹ̀tàdínlógún, 18, èjìdínlógún, 19, ọ̀kándínlógún, 20, ogún, 20, ogún, 20, ogún. 11, ọ̀kànlá, 12, èjìlá, 13, ẹ̀tàlá, 14, ẹ̀rìnlá, 15, àrúndínlógún, 16, ẹ̀rìndínlógún, 17, ẹ̀tàdínlógún, 18, èjìdínlógún, 19, ọ̀kándínlógún, 20, ogún, 20, ogún, 20, ogún.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín. From me to you, I want to say goodbye for now. Till we meet again in our next lesson. Bye. Ó dàbọ̀.
Thank you so much for watching this video. Please like, share, and subscribe to this YouTube channel. God bless you.